Ojú mi rí tó kí tó rògbò láyé. Ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àti jẹun dọ̀rùn. Mi ò rówó àti ràpárá àti wọṣọ dọ̀rùn kódà mi ò jẹ òòjọ́ jẹ. Ọdún 7 lórí rìn tá a ṣe fún ìbára ká tó jẹun. Ìgbà yẹn tí mi wá kìsà láláì rònú lọ́wọ́ kankan. Kò sílé, kò sí ibùgbé, kò sára, kò sẹ́ni kankan. Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo wọn wò mí bí ẹlẹ́bi. Aṣọ́kúta ìkọ̀lé kan sílẹ̀, àṣẹ yóò di pàtàkì ìkúlẹ̀. Èmi ẹni táwọn pé kò lè gbàgbọ́, àṣẹ máa padà kọ́lé alárinrin. Bọ́lọ́run bá sọ pé á dára, nobody can say no. Mo ṣe wípé torí náà lè ṣe jẹ́ Olúwa. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ó yá àtúntò ń tún àtúnfara ti bí òkè. Àtúntò ń tún àtúnfara ti bí òkè. Òfin súnmọ́ bá níwọ̀n ìgbèjì mojúmọ́ sọ́ba níwọ̀n ìgbàgbà kó tẹ̀lé bá níwájú bàbá. Ají ṣe bí ọ̀nà làrí, ọyọ́ tí ò ṣe bí bàbá ẹnì kankan. Ọba Adéyẹmí Lámìdí mo súnmọ́ bá níwọ̀n ìgbèjì. Ẹ̀rù gbọ́gbà ni mo bá.
Ọba tó tó.
Àtúntò àtúnfara ti bí òkè.
Àtúntò tó àtúnfara ti bí òkè.
Onímọ̀ rẹ̀. Lizzy Anjorin. Agogo. Ẹni ọba ṣe lóore tí ò dúpẹ́ orí rẹ̀. Òjàbí ọlọ́ṣà kan nílẹ̀ òun lọ. Ọba ròjà jáde sẹ́kọ̀ọ́. Kábíyèsí wa nígbà òní. Èrò kárẹ̀ ní ìfẹ́. Èrò kárẹ̀ ní ìfẹ́. Agogo. Ayálájí Fáṣọlá. Olùṣàbíyàn sí o.
Ìyàlá lábàrú ọmọ.
Àbíyẹmọ
Àbíyẹmọ àbíyẹmọ àbíyẹmọ.
Gbogbo ìyá ọlọ́jà pátápátá, gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀gbọ́n mi Jíbọ́lá Pasuma, akọni bí ẹni ìjọ̀fọ́. Lizzy Anjorin, Lizzy ló ní kí gbogbo yín lọ kọ̀ọ̀kan.
Wọ́n sì kí gbogbo ìjọ.
Torí ló pọlọ́run bá lè tẹ̀ péjú owó fún.
Ìlànà tí ó fẹ́ gbọ́.
Kábíyèsí, bóyá pọlọ́run bá ti pọ̀ mọ́dún fún.
Tí ó fẹ́ gbọ́.
Ó yá náà wá sókè kiri. Ó yá sọ pé ó ṣe mí láàánú. Kábíyèsí ló ọmọ tó ń ránṣẹ́ àbúrò. Ọmọ àbílẹ̀ ìrẹ́lẹ̀ ẹ̀. Kábíyèsí ló ń ránṣẹ́ ó ṣe mí láàánú. Wájú ọmọ kò fún ọmọ. Ẹgbẹ́ mi kò orúkọ rẹ̀. Torí náà, there is something that makes me come into your Aláwájú Fáṣọlá, oníṣẹ́ bí ìyá sí ìwà lálábàárò wọn. There is something that makes me come into your presence. Wọ́n ní pé my helper, my helper, my helper, my helper. Ọlọ́run, there is something that makes me come into your presence. Torí náà, ó ti ṣiṣẹ́ ọba. Bàbá ṣe é ṣe fún mi. Mo ti ṣiṣẹ́ ọba láyé mi. Bàbá ṣe é ṣe fún mi. Mo ti ṣiṣẹ́ ọba. Mo ti ṣiṣẹ́ ọba. Ọlọ́run, bàbá ṣe é ṣe fún mi. Mo ti ṣiṣẹ́ ọba láyé mi. Bàbá ṣe é ṣe fún mi. Orí sọ pé ó ti mú mi gbàgbé gbogbo ọ̀rọ̀. Ìbànújẹ́ bàbá. Ó ti mú mi gbàgbé gbogbo ọ̀rọ̀. Ìbànújẹ́ bàbá. Ọlọ́run, bàbá tí mo pè tó ń gbọ́. Bísí jẹ́rìí ìṣòro ìṣòro. Bísí bàbá tí mo pè tó ń gbọ́. Ó yá sọ pé gbé mi sókè. Gbé mi sókè. Gbé mi lọ sókè. Kémi ga ju ayé lọ. Ọ̀pọ̀ ayé mi jẹ́ kó yẹ jáde. Gbé mi lọ sókè. Ó yá gbọ́dọ̀ bó o bá lè jó bó o bá lè jó. Ó yá gbọ́dọ̀ bó o bá lè dúpẹ́ bíbọ́. Ayọ̀ Fáṣọlá súnmọ́ mi níbí Ọ̀gá ńlá. Ọ̀gá ńlá. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Lọ́nà àṣà kan ń bọ̀ níta. Gbẹ̀ngà ní nǹkan torí pé àwọn ọmọ tẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ọkọ̀ tuntun. Wọ́n bẹ̀rẹ̀ tẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sórí rẹ̀. Wọ́n kọ́ lọ́wọ́ ọ̀lẹ̀ wọ́n lè tún bẹ̀rẹ̀ fa igi. Ọlọ́run ìjọ fún wọn lọ́dọ̀ wọn lọ́dọ̀. Ó yá dòdò blessing. Dòdò fẹ́fẹ́. Dòdò fẹ́mi sókè. Dòdò blessing. Ó jẹ́ bọ́lá kò tí wọ́n wí pé ẹkún mi àbẹ̀rẹ̀ nínú ọdún yìí. Ẹni tí wọ́n wí pé ẹkún mi àbẹ̀rẹ̀ nínú ọdún yìí. Ẹni tí mo gbójúlé kò ṣe ẹni tí mo gbójúlé kò ṣe. Ìyá alátakílódé, bọ́dá ọlọ́mọ láńké, bọ́dá ọ̀kadà tìlú kábẹ́rẹ́ máa dúró. Aláṣọ máa wọlé, ó sẹ́yìn sí èèyàn rere, ó ti wù kó ní orí, àdúrà ló lọ sẹ́. Ó yẹ jẹ́ ká gbàdúrà, orí burúkú ò ní jẹ́ tiẹ̀. Ẹ̀tún ìfàyà gbé yìí lọ, tí ó bá ẹ̀tún ìfàyà gbé yìí lọ. Nǹkan olùkọ́ ọlọ́lọ́dẹ́ gbajúmọ̀ mi o. Àwọn tí ní sáńtọ́rì ló sọ́dún àtúnṣe. Ẹ̀tún ìfàyà gbé yìí lọ, tí wọ́n bá ẹ̀tún ìfàyà gbé yìí lọ. Torí náà, kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́lọ́dẹ́ gbajúmọ̀ mi rẹ̀. Ẹ̀kú ìgbádùn àtúnṣe. Torí náà, bàbá ti ṣẹ́gun fún mi. Òun bá Olùtòlù. Mr. Singh, ẹlẹ́tì òdìbò. Àbúrò 60 by 120. Gbogbo ẹ̀jọ̀ pátápátá lábẹ́ ló wà kó ti sọ. Ìgbà táyé sọ pé tó olúwa gbẹ̀rẹ̀ rẹ̀ dìde. Ẹlẹ́tì ìgbà táyé sọ pé tó olúwa gbẹ̀rẹ̀ rẹ̀ dìde. Ayọ̀fà ṣọlá. Ẹ̀gbọ́n mi kí kan kò tó ránṣẹ́ sí mi. Lójú ọmọ rẹ̀, òní àṣà lè jáde. Àwọn ọmọ ẹlẹ́tì ló mọ́. Wọ́n ti jáde mọ́ mọ́ ní ìgbà bẹ̀rẹ̀ lọ́wọ́. Àwọn ẹgbẹ́ ní ẹni, wọ́n sì lè ti gbàgbọ́ mi. Mr. Singh. Àwọn olùkọ́ ni wọ́n mọ̀ ní wọ́n sì lè ti gbàgbọ́ mi. Ọmọ Tí ó lè wà lọ́wọ́ wà láàyè. Prince Kasim wà lọ́wọ́ sọ.